Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Apọ́sítélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2023. A fẹ́ kó di mímọ̀ wípé a mọ̀ọ́mọ̀ dá àwọn fídíò wọ̀nyí dúró ni, ṣùgbọ́n gbogbo àwọn tó ní ọ̀rọ̀ ni wọ́n ti gba ọ̀rọ̀ wọn. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ọmọ ènìyàn, àkókò ìmúṣẹ àwọn àsọtẹ́lẹ̀ yín ti dé. Àwọn ọ̀rọ̀ tí ẹ rán jáde ó ti ń wá sí ìmúṣẹ lọ́wọ́lọ́wọ́. Àwọn ènìyàn tí àsọtẹ́lẹ̀ yìí tó wá sí ìmúṣẹ nínú ayé wọn, wọ́n sì ń gbé òṣùbà fún Ọlọ́run yín. Gómìnà Akérédolú ti Oǹdó ó ṣe ìgbésẹ̀. Báyìí ni Olúwa wí, àwọn ọ̀rọ̀ tí ẹ rán sí gómìnà ìpínlẹ̀ Oǹdó wípé kí ó ṣe àyẹ̀wò àwọn ènìyàn tó yí i ká, bẹ́ẹ̀ sì ni kí ó wá àyè fún èmi Olúwa. Ìránṣẹ́ mi, gómìnà yìí ti ṣe ìgbésẹ̀. Ṣé o wá rí wípé àwọn ọ̀rọ̀ tí ẹ rán jáde ó ní ipa nínú ayé àwọn ènìyàn? Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ń fetí sílẹ̀ sí àwọn ọ̀rọ̀ yín tí wọ́n sì ń ṣe gẹ́gẹ́ bí àṣẹ èmi Olúwa. Gómìnà Akérédolú kò sí lórí àga. Báyìí ni Olúwa wí, bí o bá wo èyí tí í ṣe ẹ̀rọ ayárabíàṣá yín, kí o wo ẹni tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Oǹdó. Ó rí wípé gómìnà Akérédolú ó ti lọ farapamọ́ fún ìgbà díẹ̀ nítorí ẹ̀mí rẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ tún máa kàn sí wa lórí chánẹ́ẹ̀lì wa Apọ́sítélì Paul Òkìkí Jésù lórí YouTube.